Ṣíṣe bíi Quadri kò kí ń ṣe ohun tí mo ní lọ́kàn tẹ́lẹ̀ o, ìdí rèé, Taaooma ló ṣàlàyé ọ̀rọ̀. Gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú nni Mariam Apaokagi Greene, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Taaooma, ní bí òun ṣe ń ṣe bí ọ̀dọ́mọkùnrin Quadri jẹ́ ohun tí òun kò lérò tẹ́lẹ̀ ṣùgbọ́n tó fẹ́ wá tí ọ̀pọ̀ èèyàn sì tẹ́wọ́ gbà á. Apaokagi Greene bá iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀ lórí ìrìn àjò ayé rẹ̀, pàápàá bí ó ṣe mú iṣẹ́ papọ̀ mọ́ ọmọ bíbí. Ó ní òun kò ní lọ́kàn pé òun yóò ṣe ẹ̀dà ìtàn Quadri, ṣùgbọ́n ó fẹ́ wá ni o, tó sì jẹ́ ohun tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí. Bí Quadri ṣe jẹ́, mo máa ń sọ pé Quadri kì í ṣe ẹ̀dá ìtàn tí mo gbà lérò tẹ́lẹ̀. Ó ní ọjọ́ kan tí mò ń ṣe bóyá ìpolówó àbí nǹkan míì, mo nílò èèyàn láti ṣe nǹkan fún mi. Mo wá ní ó dáa, jẹ́ kí n lọ sójú òpó Snapchat. Bí mo ṣe rí ẹ̀dà àwòrán Quadri níbẹ̀ nìyẹn o, nítorí mo ní ẹ̀dá èèyàn lórí mi bí àwọn ọmọ Ìbàdàn àti Ìlọrin ṣe máa ń ṣe tí ẹnu wọn máa mú púpọ̀. Nínú àlàyé rẹ̀, ó ní gbogbo eré tí òun gbé síta ló jẹ́ ìdá 70 ohun tí òun kọ́ lọ́wọ́ ìyá òun, tí ìdá 30 yòókù sì jẹ́ ohun tí òun fi kún un, nítorí pé òun rí i pé àwọn èèyàn nífẹ̀ẹ́ òun àti ohun tí òun gbé síta. Gbogbo àwàdà yẹn ká ní 70 bí ìyá mi ṣe máa ń ṣe nìyẹn o, ìdá 30 yòókù mo fi kún un ni, nítorí pé mo ṣàkíyèsí pé àwọn èèyàn fẹ́ràn rẹ̀. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.